Ṣe lọ̀rọ̀ di bó lọ yàgò nílùú Kájọlà Àpòmù Ìkirè níjọba ìbílẹ̀ Ìṣọ̀kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ epo pupa ló dá wàhálà sílẹ̀ láàrin ìyá àti ọmọ lọ́sùn, ẹ̀mí ìyá mà bọ́ sí o. Níṣe ni ọ̀rọ̀ di ẹ̀fún àbẹ́dì nílùú Kájọlà Àpòmù Ìkirè, ìjọba ìbílẹ̀ Ìṣọ̀kan, ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tí ìròyìn gbòde pé ọkùnrin kan pa ìyá rẹ̀. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé ọ̀rọ̀ owó epo pupa ló dá awuyewuye sílẹ̀ láàrin ìyá àti ọmọ náà kó tó di pé ọmọ ti ìyá rẹ̀, ìyá náà sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o. Afurasí náà Lukú Ọ̀dẹ́jọjú, ẹni ọdún 63, ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá. Nígbà tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún oníròyìn Yorùbá, agbẹnusọ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun Yẹ́misí Ọ̀pálọ́lá ní ìwádìí ti bẹ̀rẹ̀ láti mọ ohun tó ṣokùnfà àwọn aáwọ̀ náà. Ọ̀pálọ́lá ní ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024 ní nǹkan bíi aago 4 òwúrọ̀ ní arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Rabiu tó ń gbé ní oko kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kájọlà ní Àpòmù Ìkirè bí afurasí Lukú Ọ̀dẹ́jọbí ṣe ti ìyá rẹ̀ Aminatu Yusuf Ọ̀dẹ́jọjú lulẹ̀ nítorí ọ̀rọ̀ epo pupa. Ó tẹ̀síwájú pé afurasí náà nígbà tí àwọn ń gba ọ̀rọ̀ lẹ́nu rẹ̀ kalẹ̀ ní òun kò ṣàdédé ti ìyá òun ṣubú, ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn kò yéra wọn ní o ló fà á tí ìyá fi ṣubú tí ìyá náà sì dágbére fún ayé. Rotimi Rílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.